Ọmọ alálùbáríkà ni ó máa bí jọ. Eh? Ọmọ alálùbáríkà ni ó máa bí jọ. Eh. Ìyàwó ẹ o. Ìyàwó ẹ o. Eh? Monday. Happy Monday. Ìyàwó mi o. Fún tìyàwó ẹ o. Eh. Nísìnyí kọ́. Èèyàn tí ò sán o. Òtútù á wá ṣá ẹ pa. Eh. Ló láya nílé, èèyàn tí ò sán o, á máa dá nìkan sun òtútù bàbá àdákí òtútù á fẹ́ ṣá ẹ pa. Ìbá sọ̀rọ̀ káwọn ẹbí ìyàwó. Hey, happy Monday. Okay. I choose happiness. Owó Mama Jíbọ́lá, happiness náà nìkan. Káwọn ẹbí ìyàwó kárẹwà kó wálé o. Ìyàwó ti kó wálé. Káwọn ẹbí ìyàwó kárẹwà kó wálé o. Ìyàwó tí kó wálé. Bango, chokoloko bango ṣe. Yeah, beautiful Monday o. Eh. Jalolo, jalolo. Choose happiness. Yes, so I rock my jalamiya. I rock my jalamiya from Yala Tip Store. Bango, chokoloko bango, ṣe o. Ó work nílùú táwa wà yìí, tó tútù bá mú, put on your jalamiya. A lè mọ̀ kó gbogbo ẹ̀ mọ́ra ní ká máa wọ, ká máa wà lábẹ́ comforter every time. Anyway, happy Monday. God bless and honour every one of us. Happiness náà ní nǹkan, má para ẹ̀.